Mo wá yìn ọ́ lógo ni. Ẹ ṣé arúgbó ọjọ́. Mo wá yìn ọ́ lógo ni. Ẹ ṣé Ọlọ́run ìyanu. Mo wá yìn ọ́ lógo ni. Mo gbó òṣùbà fún orúkọ rẹ. Ọlọ́run nínú àwọn ọ̀run. Bàbá tó ń pa wá. Bàbá tó ń jí wa lójoojúmọ́. Mo ní mo wá yìn ọ́ lógo ni. Mo ní gbogbo ọ̀rọ̀ mi, ọpẹ́ ló padà já sí. Mo wá yìn ọ́ lógo ni. Agbára mi kọ́, ọgbọ́n orí mi ò gbé, gbogbo ìmọ̀ tí mo ní ò gbé. Mo ní oore ọ̀fẹ́ rẹ ni mo rí gbà. Ẹ ṣé Ọlọ́run ìyanu. Mo wá yìn ọ́ lógo ni. Sáà mọ́ tọ́jú mi, èmi ò mọ̀ yìn ọ́ lógo lójoojúmọ́. Ayérayé tó lọ kọrin kése, bàbá mi àgbàlagbà oyè, ẹ mọ̀ ṣeun gan ni. Mo wá yìn yín lógo ni. N ò lẹ́jọ́ wẹ́wẹ́ tí mo fẹ́ wí. N ò ní ẹbọ àjírú, bẹ́ẹ̀ ni n lóògùn àjísà. Mo ṣà wá yìn ẹ̀yin lógo ni. Ẹ̀yin ṣà mọ́ ṣe kíní kan fún èmi, ẹ̀yin ṣà mọ́ tọ́jú èmi, èmi ò mọ̀ yìn yín. Ọpẹ́ lẹ bèrè lọ́wọ́ mi, ìyìn lẹ bèrè lọ́wọ́ mi, èmi ó sì mọ̀ fún yín náà ni lójoojúmọ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní ẹ ti jájọ mọ́ ṣe ìpinnu yìí, kájọ mọ́ gbọ́ Ọlọ́run ga, kájọ máa yìn lógo. Nítorí pé èyí jẹ́ ká, èyí jẹ́ fọ́kọrẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá, ó yá, ọpẹ́ ló ń jẹ. Okay, ọpẹ́ ló ń jẹ, èyí jẹ bá, èyí jẹ fọ́kọrẹ́ o, ọpẹ́ ló ń. Ẹ wo, ọpẹ́ ló ń jẹ bàbá mi, ẹ jẹ́ kí n mọ̀ fi ọwọ́ ijó tí mo mú dé yìí náà, kí n mọ̀ fi kí yín káàbọ̀, kí n wá fi kí yín kú àmójúbà. Ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun fún mi, Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tí bá wá ní ẹ ti rí mi báyìí lórí ètò, ẹ ti mọ̀ pé èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń wá, àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì tó sì ń jẹ́ pé gbogbo nǹkan tí ẹ bá fẹ́ mọ̀ nípa wọn pátápátá, òun náà lẹ máa mọ̀ ni wọ́n máa sọ fún wa. Bẹ́ẹ̀ rè, àlejò tèmi tèmi tá jọ máa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, tásìkò bá tó, ẹ mọ̀ rí ojú wọn. Ọ̀rọ̀ mọ́ràn kékeré tí mo kọ́ fún wa lóòrè ni ó ní mo pe àkórí ẹ̀ ní àdúrà ló lè ṣe é. Ó sì fi àdúrà kínkín sí i. Gbogbo òkè ìṣòro tó ga gọ̀ǹgọ̀ràn, gbogbo òkè ìṣòro tó ń wò tó ń mí fìnfìnfìn, gbogbo èyí tó kà ọ́ láyà tó ń pé ọ̀nà bo ni màá gbé gbà. Àdúrà ló lè ṣe é. Agbára rẹ ò lè ṣe é. Ìmọ̀ rẹ ò lè ṣe é. Ọgbọ́n orí rẹ ò lè ṣe é. Ó ò ṣe tẹ́ ẹ síwájú àdániwáyé. Gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ ọ́ gba àdúrà kó fi máa gbà. Bó o bá ń gbà á pẹ̀lú ọkàn kan tó o sì mú ìgbàgbọ́ rẹ dúró ṣinṣin, ó dá mi lójú pé gbogbo òkè ìṣòro òun náà ni ó di pẹ̀tẹ́lẹ̀. Àwọn bàbá mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n pé ojú tó ń pọ́n ẹṣin àpọ́n kúkọ́. Bí ó ti wù kí sánmọ̀ kí ó dúdú tó, kó dúdú rárá, rárá, rárá. Bó ti ẹ̀ jẹ́ àwọn ìràwọ̀ tí ń ṣe rinyirinyin ń bẹ̀ lásán lásán, ìyún ń sọ fún ọ pé àáà, ìsì ń bọ̀ wá dùn, ìsì ń bọ̀ wá dà. Fi àdúrà kínkín gbé e lẹ́sẹ̀ kó o sì mú ìgbàgbọ́ rẹ dání. Mo sì ní ayọ̀ láti sọ fún ọ pé ó rẹ́rìn-ín, gbogbo rẹ̀ ó sì wá já sọpẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ wo orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ yo, ẹ jẹ́ n dé òkè lọ́hùn, kí n fi jó, kí n fi ayọ̀ àti ìlù àti fún, kí n fi gbé àlejò mi gẹ́gẹ́gẹ́ sórí ìjókòó. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́ Aláṣàkẹ́ tí ń gangan tó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí, èmi àti àlejò mi náà lájọ padà dé. Wọ́n sì wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà digbí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ma.
Àti ẹ̀tì rí bẹ́ẹ̀ wípé àlàáfíà náà ni gbogbo ilé wa, nítorí pé wọ́n ní bọ́ọ̀dẹ̀ bá ti dùn, a mọ̀ rí ẹ̀rín músẹ́músẹ́ lẹ́nu àwọn èèyàn wa. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò lẹ́ni. Ẹ jẹ́ fún wọn ní àǹfààní kan bá wa ṣe àfihàn ara wọn fún wa. Ẹ bá mi ṣe àfihàn ara yín, ibi tí ẹ ti ṣẹ̀ wá, orúkọ yín àti gbogbo nǹkan tí ẹ fẹ́ ká mọ̀ nípa tiyín.
Àkọ́kọ́ mẹ́rin ni pé màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló lọ́pẹ́ o, òun máa ló nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi ló lọ́pẹ́, òun máa ló nìyẹn o. Ṣẹ̀wárógo pẹ̀lú hallelujah tọlọ́run máa ní.
Bẹ́ẹ̀ni.
Ta ló yẹ ká gbé fún?
Ọlọ́run náà ni.
Ta ló yẹ ká gbé fún tí ó bá ṣọlọ́run nìkan? Gbogbo ògo láyé kó padà sọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé lọ́lọ́run tí mò ń sọ, òun lọ́ba ayérayé.
Kábíyèsí.
Ajagun má fi tìbọn ṣe.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀kan ṣoṣo àjànàkú. Ọba tó gbé mi ró. Èmi Mr Glory o, òun máa lò níyìn o. Ṣẹ̀wárógo pẹ̀lú hallelujah tọlọ́run máa ní. Ta ló yẹ ká gbé fún?
Ọlọ́run náà ni.
Ta la tẹ́ tún fẹ́ gbé fún bí ó bá ṣọlọ́run nìkan? Gbogbo ògo láyé kó padà sọ́dọ̀ ẹ̀. Orúkọ tèmi ni Pópóọlá Emmanuel. Pópóọlá Emmanuel ni orúkọ tí ìyá àti bàbá sọ mí.
Yín.
Bọ̀ nínú orin, nínú music line tá a wà, ní music industry, àwọn èèyàn mọ̀ mí sí Mr Glory.
Mr Glory.
Bẹ́ẹ̀ ni mà, ológo ọmọ.
Ògo náà yóò mọ fọhùn ká gbogbo àgbáláyé láṣẹ Ọlọ́run ọba.
Yes ma. Yes ma. Yes ma.
Ta ni Mr Glory gangan? Ta ni a lè pè Mr Glory? Ẹ ṣe àfihàn ara yín fún wa.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àkọ́kọ́ ń bẹ̀, mo jẹ́ ọmọ bíbí Abẹ́òkúta.
Ẹ̀gbá rẹwà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n pé Ẹ̀gbá méjì kì í jára wọn níyàn.
Bẹ́ẹ̀ ni.
Bá a wà ní.
Kà máa pé bá a wà, bẹ́ẹ̀ ni.
Bá a wà ní o.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Mo jẹ́ ọmọ Abẹ́ Olúmọ, ọmọ Lábẹ́òkúta, ọmọ ọjà àgbò, agboolé ọjà àgbò. Lágboolé wa ní Abẹ́òkúta. Ṣùgbọ́n ògo yìí, èmi fún ara mi, mi lè sọ pé báyìí ni Ọlọ́run ṣe ṣe ló ṣe wọnú ayé mi.
ló ṣe bẹ̀rẹ̀,
Torí nípa ká kọ́ṣẹ́ ọwọ́, àkọ́ṣẹ́ ọwọ́ kò sí tá a ṣe tán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a rí pé ògo tí Ọlọ́run fún mi láti kékeré, ìbẹ̀rẹ̀ ayé mi, mo ti máa ń kọrin díẹ̀ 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 díẹ̀. So wọ́n máa ń sọ fún mi pé, "Ìwọ ọmọkùnrin, orin ló máa kọ o, orin ló máa kọ." Mo ní, "Ah, orin báwo? Orin kẹ̀ kí mo fẹ́ fún orin ṣe, wàhálà tí máa ń pọ̀ jù, àti pé wọ́n ní àwọn tó máa ń kọrin, tó bá múra sára ẹ̀ àti pé tó bá ṣàyàgí kíní kan máa pẹ́ dànù ní olè rógo lo kíní kan." Ah, mo ní èmi o, according to my name tí wọ́n sọ mí láti ọ̀run wá, Emmanuel, búburú kan kì yóò ṣubú lù mí.
Bẹ́ẹ̀ni.
Àrùn kárùn kan kì yóò súnmọ́ etí ọ̀dọ̀ Nípa oore ọ̀fẹ́ yẹn ni mo sì fi ń jẹ́ Mr Glory dè ní.
Olúwa wà pẹ̀lú yín.
So bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí ẹ ti wá wà nídìí iṣẹ́ orin yẹn, ó ti tó ọdún mélòó?
Ẹ ṣé mà. At least tá a bá bù kéré.
Tẹ́ ẹ bù kàn jọ, tẹ́ ẹ bù kéré.
Pẹ̀lú ògo Ọlọ́run, February tó ń bọ̀, ọdún tó ń bọ̀, k'Ọlọ́run ṣọ́ wa jù báyìí lọ, màá ṣe 20 years on stage.
Ha. Ẹ sì fẹ́ bù kéré.
20, mo ti bẹ̀rẹ̀ láti year 2002.
2002.
Bẹ́ẹ̀ ni mà.
Lẹ ti wà nídìí iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ ni, mo ṣe first record.
Lẹ sì ṣe first album.
Bẹ́ẹ̀ ni.
Ní ayé.
Ní ayé cassette, bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ẹ ṣe.
Ayé ó ti já ẹja lẹ̀ pọ̀. Ẹja ṣẹ́rí gbogbo ẹ̀yọ́ ọmọ lórí tẹ́ ẹ̀ bá ti ṣe cassette.
So mo bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ní year 2002 yẹn, mo ṣe first record nígbà yẹn. Mo porúkọ ẹ̀ ní Atóbájayé. Ìgbà yẹn cassette ló wà, a máa ń cassette náà ń lò gbà yẹn.
Cassette ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run gba ògo. Alọ́njẹ nínú Atóbájayé yẹn, mo kọrin pé atógùn tẹ́lẹ̀ kò tó jagun ní, atógùn tẹ́lẹ̀ kò tó jagun ní, atógùn tẹ́lẹ̀ kò tó jagun ní, atógùn tẹ́lẹ̀ kò tó jagun ní.
Ọba tó dúró lórí òkè téńté tó fi ṣẹ́gun Luciferi lọ́jọ́ yẹn, irú ogun olóńbẹ láyé ènìyàn tẹ́lẹ̀dùmarè ọba mi ò lè ṣẹ́ná?
Kò sí.
Ta ló sọ pé Ọlọ́run ò sí o? Ẹni tó bá sọ pé Ọlọ́run ò sí o, á dára kẹ́ lọ gbọ́ṣẹ́ wò ó ní the deliverance tó lágbára gidi gan ni.
Ó pọ̀ tó pọ̀.
Ẹni tẹ bá rí i tó fẹ́ máa rojú kókó, ẹbí lè re pẹ̀lú ṣòro olóní, kò sí ṣòro tágbára bá mi ò kà á. Mo ṣàṣìṣe yẹn gbà yẹn, àwọn tèmi wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n ní, "Ah, ọmọ yìí máa ń pèdè kẹ́."
Gbọ́nú balùwẹ̀ dáadáa dáadáa.
Gbà tó di year 2006 tí mo ti ṣe ti first one yẹn last, tí wọ́n á wọ pé àwọn fans bẹ̀rẹ̀ sí ní disturb, "Ah, Mr Glory, àgbọ̀ ẹ mọ̀, kí ló ṣẹlẹ̀? Àgbọ̀ ẹ mọ̀, má ṣe Ọlọ́run níṣẹ́ lólórin àná ìgbà kan." Ah, mo tún wò pé, ah, kí la tún fẹ́ ṣe? Mo tún bẹ̀rẹ̀ sí ní tiraka gbàgbàgbà lára àwọn sáré wá sí concert, sáré wá sí gbá aṣáà àtú gbogbo ẹjọ́ àtúnṣe mi.
Tún tó jọ.
Mo ṣe Ọ̀nà Ayọ̀ ní year 2006. Mo ṣe Ọ̀nà Ayọ̀. Ọ̀nà Ayọ̀ yẹn gbà yẹn, gbà tí mo ṣe, àwọn yẹn sọ pé àgbo ló ń lọ, ta ni, ìgbà wo ni àwọn kan tó tiẹ̀ bẹ̀rẹ̀ tẹ ní tó bẹ̀rẹ̀ kó tó bẹ̀rẹ̀, ìwọ náà wà, ìwọ ló ń lọ, kíní kankan kan wá gbà kan. Ah, ìwọ̀n wọn sọ fọlọ́run nínú Ọ̀nà Ayọ̀, mo ní ohun tí mo fẹ́ ló ṣe, Elédùmarè, ọpẹ́ mi ò tó. Ohun tí mo fẹ́ ló ṣe, Elédùmarè, ọpẹ́ mi rèé o. Nígbà tó gùn dé, ó gbé mi lékè, mo borí wọn. Ó tún lànà ayọ̀ sáyé mi, Elédùmarè, ọpẹ́ mi ò tó. Mo ṣiṣẹ́ gba àwọn ẹni, ó tún jáde, ó jáde, ó jáde, ó jáde, ó jáde kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Nígbà tó di 2012, mo tún wò pé kí la tún fẹ́ ṣe. A bá gbé ìjáde ńgbà yẹn, mo ṣe My Goodness ilé mo ṣe ńgbà yẹn. That's 2012 ni mo ṣe ilé, that's My Goodness ńgbà yẹn. Mo sọ pé ire mi wọlé o, ará ẹ wá bá mi yọ̀, ẹ wá bá mi dúpẹ́, ògo tí wọlé dé, Mr Glory, mo ti ṣoríire. Nínú ẹ mo sọ pé èmi ni Mr Glory bọ̀bọ̀ táwọn kan sọ pé kò lè lọ, ẹ wá bá ń dúpẹ́, mo ti gòkè sí o.
Ti gòkè gogoro.
Wọn ò kí ń ṣọlọ́run o.
Bẹ́ẹ̀ ni, èèyàn ni wọ́n.
Wọ́n ṣàtúbà mi jó, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn Celestial, torí ìjọ mímọ́ la wà.
Àwọn ìjọ mímọ́.
Ìjọ mímọ́ níjọ tiwa, kò dẹ̀ ní bàjẹ́.
Kò ní bàjẹ́ o.
Ọlọ́run bí léwu ọ̀ṣọ́fà kò ní fi wá sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A máa lọ sókè òkè òkè iwájú la máa lọ.
Láṣẹ Ọlọ́run ọba.
Nígbà tó di 2016 ni mo wá ṣe lè.
2016.
Bẹ́ẹ̀ ni, Elevate ni mo ṣe Elevate. Nígbà tí mo ṣe Elevate yìí, ogun pọ̀ gan because àwọn fẹ́ kó jáde, torí nǹkan tí mo fèsì nígbà yẹn, mi ì gbàdúrà bí ọdún 2016 yẹn ṣe rí, mi ì gbàdúrà irú ẹ̀ nínú ayé mi mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Torí ó fi wá, ẹ mọ̀ pé olùṣọ́ mi kan ló mú forúkọ bò láṣìírí. Tí n bá lọ kọrin fún, tí n bá dé Èkó rẹ̀, á ní, "Ah, Mr Glory," tí n bá ti ṣe tán, tó bá fẹ́ gbàdúrà fún mi, á ní, "Ah, Mr Glory, ogun pọ̀ nínú ògo o. Nínú ogun lògo wà. Bógo bá dẹ̀ ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ náà ni ogun ṣe máa ń pọ̀ tó."
Ogun ṣe máa pọ̀ tó.
Ó ní kí n ṣọ́ra, ó ní kí n má sáré o, pé kí n rà máa wò díẹ̀ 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 díẹ̀, màá máa rí bọ́lá ṣe máa ṣe fún mi. Láti ìgbà yẹn, àdèdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dèní. Nígbà tí mo ṣe Elevate yẹn gbà yẹn, wọ́n bá mi jó.
2016 àbí?
2016 ni mo ṣe.
Lẹ ṣe Elevate.
Ni mo ṣe Elevation yìí. So inú mi dẹ̀ dùn láti gbà yẹn, àwọn èèyàn, àwọn Sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni, inú ẹ̀ ni mo ti kọrin fáwọn ọmọ Sẹ̀lẹ̀ tí mo sọ pé ọmọ Sẹ̀lẹ̀ ijó ẹ̀dá o, ọmọ Sẹ̀lẹ̀ ijó ẹ̀dá o, bọ́lọ́hún bá ṣoore fún ẹ̀ dìde kó o jó o, ọmọ Sẹ̀lẹ̀ ijó ẹ̀dá o.
Elevate at last. Ijó ẹ̀dá.
Ọmọ Sẹ̀lẹ̀ ijó ẹ̀dá o.
Ijó ẹ̀dá o.
Bọ́lọ́hún bá ṣoore fún ẹ̀ dìde kó o jó.
Ẹ
Mo ní morogo láì dénú Sẹ̀lẹ̀ o.
Ah, ẹ̀.
Mi ò tètè mọ̀ pé ògo wà nínú Sẹ̀lẹ̀.
Ògo pọ̀.
Ọ̀ǹtì ìgbà tí mo dénú Sẹ̀lẹ̀ o, ìgbà yẹn ni mo wá rí bó ṣe dùn tó.
Bó ṣe dùn gan.
Bọ́lọ́hún bá ṣoore fún ẹ̀ dìde gẹ́.
Dìde Bọ́lọ́hun bá ṣoore fún ẹ dìde.
Ijó yìí dà, ẹ ṣe, ẹ ṣe. Mo ṣáà ṣe àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láti ìgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá mi jó.
Ẹ jẹ́ ṣe báyìí, àlejò mi.
Wọ́n dùn. So ìbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ibẹ̀ lẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àsìkò wa ń sáré lọ. Afẹ́dé òkè lọ́hùn kárí fi ẹsẹ̀ rajó ńlé. Orin wo lẹ fẹ́ ká lọ wò ńlé ká fi ẹsẹ̀ rajó?
Ah, Orin bàbá mi ni o.
Èwo nù wọn?
King Sunny Adé.
King Sunny Adé.
Bẹ́ẹ̀.
Àlejò mi ní ká lọ wo King Sunny Adé ká fi fẹsẹ̀ rájò. Tó bá padà dé, àwọn á tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá a sọ. Ẹ o, ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ bọ̀ lẹ ti gbọ́. Ibi wọ́n ṣiṣẹ́ dé náà, wọ́n sì máa sọ fún wa. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, á padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Lórí àti àlejò mi, Mr. Glory. Lájọ wà lórí ètò lénìí, a sì jọ ń sọ̀rọ̀. Wọ́n sọ ibi tí iṣẹ́ orin tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwọn fún wa. Wọ́n sì sọ ní sísẹ̀ǹtẹ̀lé gbogbo àwọn àwo orin tí wọ́n ti ṣe síta. Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes ma.
Ẹ rọra sá.
Yes ma.
Ẹ̀hẹn, ẹ ń sọ̀rọ̀ lọ iṣẹ́ orin, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ̀ ọ́ bọ̀ láti ilẹ̀ títí di àsìkò tẹ́ dé yìí. Ṣé ẹ̀yin tí ẹ̀ ń wò pé iṣẹ́ orin o, lọ́dọ̀ tiyín, ṣé àwọn ìjọba, ṣé wọ́n ń bójútó bó ṣe yẹ kó bójútó? Ṣé wọ́n ń support bó ṣe yẹ kó support ní agbègbè tá a wà yìí? Nítorí àwọn pé a ṣẹ̀ṣẹ̀ gba òmìnira, tá a ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún òmìnira ní kòpẹ́kòpẹ́, gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn rùnrùn ó sì ń rùn lẹ̀.
Ẹ ṣé mà. Ẹ kí Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Àmín.
Ṣé rí bí tẹ́ sọ̀rọ̀ dé yẹn, àǹtí mi? Ọ̀rọ̀ tó lágbára ni o. Ẹ̀yin Yorùbá náà ẹ dẹ̀ pa lówe. Sorry, ẹ̀yin bàbá mi tẹ́ wà ń lé.
Tó tó ṣe bí òwe.
Ẹ má bínú o. Ẹ̀yin ìyá mi.
A tó pòwe níwájú yín.
Ẹ ní ọ̀rọ̀ kì í tóbi.
Ká tó fi ọ̀bẹ bù.
Ká tó fi ọ̀bẹ bù.
Ẹnu náà láìsọ.
Ṣé rí Nàìjíríà tá a wà yìí? Ó jẹ́ ilẹ̀ tó jẹ́ pé Ọlọ́run fún wa ní, Ọlọ́run bless wa. Ó fún wa lóhun mèremère, gbogbo nǹkan, gbogbo nǹkan ló rọ̀ wá lọ́rùn.
Tó kún fún wàrà àti fún oyin.
Iṣẹ́ tuntun tí mo fẹ́ ṣe ń sìn, a ti ń ṣe processing ẹ̀ lọ́wọ́. Nínú iṣẹ́ yẹn, mo kọrin fún Nàìjíríà. Nínú iṣẹ́ yẹn, màá kọ fún yín láìpẹ́ yìí sìn. Nítorí tẹ bá wò ó sìn, àtijẹ àti mu problem láti ìgbà tá a ti gbòmìnira dẹ̀ láti ń fèsì ẹ̀ bọ̀.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Láti ìgbà bàbá tó bí mi, tó bí bàbá mi.
Bẹ́ẹ̀ ni.
Títí títí bàbá tó bí bàbá mi, ó bí bàbá mi, ìgbà tó bí bàbá mi tán, wọ́n bí èmi náà. Èmi náà sì mo ti ń bímọ o. Nàìjíríà go better náà là ń sọ.
Go better.
Ṣé ẹ tiẹ̀ wá rọ́wọ́ ta wá wá ìlú wa worst. Ṣé you understand? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àdúrà náà la máa máa gbà. Òun mo ṣe kọrin yẹn kọjá nígbà yẹn pé Ọlọ́run ló lọ́pẹ́, òun ló ní iyì. Nítorí kò sí gbógun yẹn ṣe lè pọ̀ tó náà, àti yìí máa máa dúpẹ́ fún náà ni.
A máa dúpẹ́ ni.
Ṣó ti yé yín sìn?
Ó ń yé mi.
Ohun tí mo fẹ́ bẹ̀ wọ́n, tí mo fẹ́ bá àwọn ìjọba wa fún ni pé òmìnira tá a gbà láti 1960 yẹn, kó jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Kó má jẹ́ ìnira fún wa.
Kó má jẹ́ omi ìnira.
Tí Nàìjíríà bá dáa ni, irú èmi yìí sì mo ti bẹ̀rẹ̀ láti 20 years. Kò ṣe kó jẹ́ position tí máa wà yìí ni máa wà now. If Nigeria is okay.
Tẹ̀sí ń ṣe takuntakun.
Yes, tá a jẹ́ ń takuntakun nítorí pé kí ni, kò sí olùrànlọ́wọ́. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni, ó ń gbé ìrànlọ́wọ́ ẹ̀ dìde níwọ̀nba tí agbára ẹ̀ ká. Nítorí pé nǹkan mi máa ń wà tẹ́ pé tí Ọlọ́run bá tètè ṣe àbí tó bá ṣe jù ńgbà míì, tó bá sáré ṣe, a lè máa wò pé, "Ah, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀ tí ò ṣe tí ṣe," ká máa kánjú. Ṣùgbọ́n ó yé òun Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ti wípé ní àsìkò yìí báyìí wà burú. Débi pé àtijẹ àti mu, mo ṣe comedy kan gbà, mí ń ṣe comedy tẹ́lẹ̀ o.
Ẹ tún ti ṣe comedy.
Báwọn ọmọ àdúgbò mi kan bọ́ ṣe pè mí nìyẹn.
Ẹ sọ pé ẹ ṣe comedy
Mo ti ṣe comedy báyìí, màmí. Àbí kí la tún fẹ́ ṣe láti fi jẹ́ kí àwọn olórí orílẹ̀-èdè wa kán lè mọ̀ pé nǹkan tí àwọn ń ṣe fún wa ó ní wa lára.
Ẹ ṣe àwò.
Nígbà yẹn mo ṣe comedy yẹn, nígbà yẹn mo ṣe ní as in nígbà tí dẹ̀ríkà ẹ̀wà tá à ń rà ní 350 nígbà yẹn, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó di 500. Nísìnyí báyìí ó dà pé 600, 700 ní báyìí.
700 ní báyìí, kọ́ ló ń ṣàánú.
Dẹ̀ríkà ẹ̀wà tó yẹ pé ńgbà yẹn ní ayé ìgbà kan nígbà tí Bàbá mi á ní, bàbá mi máa ń dáṣà kọ́kọ́ lọ́n kó fọ̀rùn Ghana.
Kò sẹ́ni tó ń jẹ ẹ́.
O ò tí mẹ̀wà ló ń jẹ àjẹsùn. Ó jẹ́ tètè ya jẹ̀wà kó mú mi sí.
Nígbà ó jẹ́ òun ló rọrùn láti rà.
Ṣùgbọ́n nísìnyí tẹ́ bá ní fẹ́ rẹwà ń sìn, olówó ni yín o.
Olówó ni yín.
Ẹ́ ṣùgbọ́n ẹnìkan ṣo la nídìí ní Nàìjíríà yìí tó máa wá sọ̀kalẹ̀ wá ràn wá lọ́wọ́, nítorí pé kí ni, a lè dájà ara wa gbé.
A lè dàgbé o.
Àwọn oníṣẹ́ ọwọ́ gan, àwọn oníṣẹ́ gbogbo ẹ̀ gẹ́tà síbi tẹ́ bá wọjà gan sí wàhálà ni.
Ó ti ó ti polúkúrú mọṣú.
Mo wá bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run. Mo kọ́ nínú orin yẹn wípé Nàìjíríà, Nàìjíríà o, Olúwa jọ̀ọ́ bá wa tún ṣe o.
Nàìjíríà, Nàìjíríà, Olúwa jọba wa tún ṣe o. À ń fẹ́ olùgbàlà kan láti wá gbà wá. Olùgbàlà kan ṣoṣo bíi Jésù Kristi.
Kábíyèsí.
Olùgbàlà kan ṣoṣo bí ọmọ Màríyà tí ó sọ ẹkún wa dẹ̀rín ní Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà o, Olúwa jọba wa tún ṣe o. Mo ṣiṣẹ́ yẹn, ó máa tó jáde láìpẹ́ lágbára Ọlọ́run.
Yóò jáde
Pẹ̀lú ipá àti agbára Ọlọ́run, ó máa jáde. Mo mọ̀ pé ká tó mú, tá a bá máa mú earlier ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, iṣẹ́ yẹn ó ṣeé ṣe kó jẹ́ pé máa launch ẹ̀ pẹ̀lú 20 years of stage ni.
Yóò jáde.
Ṣó ti yé yín mà? So kí gbogbo wa, especially àwa Yorùbá, ká má jẹ́ kó fọwọ́ rọ́ wa sẹ́yìn. Nǹkan tó wà nílẹ̀ sí nìyẹn. Ká ṣe ra wa lóṣooṣù ọwọ́. Èmi ní tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀ yẹn ká mú kúrò.
Ká mú kúrò.
Ká focus lórí bí ìlọsíwájú ṣe máa dé bá wa, tá à ní ṣerú àwọn èdè tó kù nílùú Nàìjíríà.
Bó ṣe máa dé.
Nǹkan tó kàn fún wa nìyẹn. Tí gbogbo yẹn bá ti wà ń bẹ̀, ìfún nílẹ̀ Yorùbá, kò sí nǹkan tọ́lọ́run fún wa náà.
Bẹ́ẹ̀ni.
A kì í ṣọ̀lẹ náà.
Pínpín. À ń gbìyànjú.
Ìyá mi. À ń dáko, kò sí nǹkan tá a fẹ́ jẹ tá à ní rí jẹ. Kí la wá ń bẹ̀rù fún? So ká lọ ṣe wa lóṣooṣù ọwọ́, ká dúró gírí, ká má ṣe ọ̀tẹ̀ ara wa, ká má ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ká má torí nǹkan tá a fẹ́ jẹ ká balẹ̀ jẹ́.
Ká bá nǹkan tá a máa jẹ jẹ́ lẹ́yìn wa ọ̀la.
Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, àwọn ọmọ kéékèèké tó ń bọ̀ lẹ́yìn, kí ìyà má bá máa kó bá máa jẹ wọ́n. Nísìnyí báyìí sí, oúnjẹ mẹ́ta, oúnjẹ wọn ò lè jọ jàṣà ni o, ìdílé tó ń jẹ oúnjẹ mẹ́ta ń sìn yìí.
Ń bo.
Ẹ ó wà òkè ni o, á jẹ tàárọ̀, á jẹ tọ̀sán, á jẹ talẹ́, ó wà òkè ni o.
Ó wà nù ní báyìí.
Kẹ́kí o kó tó sanwó iléèwé ńkọ́?
Ó wà nù àbí 101.
So kí Ọlọ́run kó ṣàánú wa ní apá bẹ̀ yẹn.
Ọlọ́run á máa ṣàánú wa.
Àmọ̀ràn tí mo ní fún Nàìjíríà wa
Ẹ̀yin náà ti gba ìlú Nàìjíríà ní àmọ̀ràn. Eléyìí tó sì jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń wò wá àtàwọn olórí wa náà, wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń gbà wá lámọ̀ràn pé ká dákun, kán sì ṣàánú wa nílẹ̀ Nàìjíríà.
Kán gbà wá.
Ẹ jẹ́ n bèèrè eléyìí pé níbi ọdún 20 ọdún sẹ́yìn tẹ́ ti wà nídìí iṣẹ́ orin, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá tó ti ṣẹ̀rù bà yín?
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè ńlá ni o.
Ẹ ṣé àwò.
Ṣùgbọ́n tá a bá ní kí á tẹnubọ̀, àní kúrò níbí lè ní.
Ilẹ̀ àákún, ẹ sọ díẹ̀ díẹ̀ fún wa ńbẹ̀.
Gbogbo ẹ̀ ló dẹ̀ ní time Ṣùgbọ́n ìkan tí mo lè rántí tẹ́ pé mi lè ever gbàgbé láéláé. Nígbà yẹn, ní year 2014, nígbà yẹn, mo lọ play kan ní Mushin. Ẹni yẹn kàn contact mi náà ni pé òun fẹ́ ṣe wedding, pé kí wọ́n á play fún un. Mo ṣáà ní kó lọ mú owó wá, mo ṣáà charge ẹ̀ ńgbà yẹn. Mi fẹ́ sọ iye owó yẹn.
Kò nídìí.
So ìgbà tí mo wá charge ẹ̀ ńgbà yẹn, a ṣáà lọ sí show yẹn. Show yẹn pẹ̀lẹ́bẹ̀ ló fi gbé fún mi.
Ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe.
Ẹ jẹ́ ṣáà bá wa ṣe, a máa náwó fún yín, a máa ṣe gbá kan, a máa ṣàwó kan bí ta ti ń wò pé at least a ṣáà pè wá, a ṣáà máa lọ ibì kan, ká ṣáà jẹun, kó ṣáà máa rá wa náà.
a ṣáà rí nǹkan ṣe.
Mo ṣáà lọ ní 2014 gbà yẹn, ní Mushin gbà yẹn. Nígbà tá a dé wedding, àwọn tó ti ń kọ́ wa lójú pé a gbọ́dọ̀ tètè débẹ̀. Nígbà tá a débẹ̀, a débẹ̀ nìkan bíi 2, instrument ṣáájú wa débẹ̀. So wọn ti bẹ̀rẹ̀, wọ́n sì ń dúró de alága àdúró.
Kábíyèsí Ọlọ́run.
Alága àdúró làwọn ń dúró de kíní kan, ó kékeré abẹ́ ṣe ń sìn.
Láago 2.
Nígbà tó máa tó nǹkan bíi 2:30, wọ́n bẹ̀rẹ̀ Mọ̀ mímọ̀ ẹ̀.
Mọ̀ mí mọ̀.
Nígbà tó máa tó nǹkan bíi 6, wọ́n ti parí wedding.
Kábíyèsí.
Wọn
Làwọn alága dúró ń gba owó yìí lọ, owó tá à ń wè.
Wọn ti
Ẹjọ́ náà bọ́dà mi, á gbé láti ibẹ̀ torí a fẹ́ gbọ́ àwọn ìdojúkọ yìí tó máa tó bíi méjì mélòó kan ká fi ṣíra wa létí náà ni. A fẹ́ dé òkè lọ́hùn díẹ̀, ká tó fẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rajó?
Ẹ jẹ́ ká lọ wo Mega.
Mega 99.
Mega 99.
Èwo nínú Mega 99?
Ah, ẹ jẹ́ ká lọ wo Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́.
Tèmítọ́pẹ́ ni ẹ jẹ́ ká lọ wo.
Ó dá àlejò mi ní káàrẹ̀ wo Tèmítọ́pẹ́ láti ọwọ́ Mega 99 ká fi fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí níbi tá a wà níbí báyìí tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ mi àti àlejò Mr Glory náà la jíjọ wà lórí ètò. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Mr Glory, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ rà mà, Yes ma.
Ẹ̀lẹ́, mo ṣe yín lálejò, ṣé ìṣe pé ṣe lẹ̀ ń bínú àbí ẹ̀dẹ̀ ń tijú ni?
Ah, mo ò tijú, mi gbọ́dọ̀ tijú báyìí.
Mi ò gbọ́dọ̀ tijú, èmi gan mi ò kí ń fóúnjẹ ṣeré.
Bẹ́ẹ̀ ni. Ẹ ǹlẹ́ sà.
Yes, ẹ ṣé gan ma.
À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí lágbára. Ẹ ń sọ àwọn nǹkan tí ẹ ti dojúkọ. Lélè tó jẹ́ pé ẹ sọ àdojúkọ kan dé àárín kan kó tó di pé a lọ sí òkè lọ́hùn. Mo fẹ́ kí ẹ gbé àdojúkọ yẹn lẹ̀ torí àwọn èèyàn tí ń fi ẹ̀mí bá yín bọ̀.
Ẹ ṣé gan ìyá mi. Ẹ ṣé gan ìyá mi. So ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tí mi ò lè gbàgbé. Ọjọ́ tí mò ń sọ yìí, títí nìkan bíi 2, 6, wọ́n ti parí.
6 ìrọ̀lẹ́.
Wọ́n ti parí.
Wọ́n sì ń tàka súfèé lọ́wọ́.
Wedding,
Wọ́n ti, àwọn alága, àwọn ẹ̀dẹ̀ wọ́n kúndùn kínní, wọ́n máa pe owó ìyàwó ilé, owó ọkọ ilé, owó ọmọ ilé.
Báwọn boys mi ṣe yarí nìyẹn. Wọ́n bá bọ́ sórí stage. Ló bá di gbẹ̀ngbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀. Nígbà tó rí ọkọ ìyàwó máa ní ọkọ ìyàwó ní very very thank you very much. Ó dá bẹ́ ṣe gbé yẹn, ó dẹ́ yẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Àbá bẹ̀rẹ̀ ìyá mi. Àṣà ṣe rábaràba láàrin 1 hour náà fún wa. 1 hour tán fún wa yẹn. Tí n bá sọ fún yín wípé owó mọ́tò tó gbé wa dé ṣóògùn àárín.
Ẹ rí pa.
Ló bá di
Nígbà gbogbo èrò ti lọlé.
Ló bá di gòbé o.
Ó di lórílẹ̀, ó di gòbé.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ gbowó ni ọ̀gá kíní kan ìgbà kan àwọn ìwé yẹ kẹ́ dá wọn dúró ni. Báwo ṣe máa ń ṣe irú ẹ̀ ní ṣó èèyàn gbọ́dọ̀ tẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ràn wọn fẹ́ràn wa náà ṣe pé wá. A gbọ́dọ̀ bínú.
Àwọn boys ẹ fẹ́ pápò tí kún.
Ohun tí mi ò lè gbàgbé ń bẹ̀ ni pé alẹ́ ọjọ́ yẹn bí mo ṣe délé, oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
Kábíyèsí.
Ìgbà tí mo délé, ẹ sọ pé kí ni mo jẹ sùn?
Kí lẹ jẹ?
Gàrí ni mo mu.
Kábíyèsí, ẹ̀yin tẹ́ ẹ ti lọ kọrin níbi ìgbéyàwó tí gbogbo ilé ò ti wò pé
Tí mo ti lọ kọrin nígbà tá a délé, ìyá ní "À, báwo ni òde dùn à lè sọ̀rọ̀." Ó jọ́jọ́ kan tó jẹ́ pé mi ò lè gbàgbé. Mo wá sunkún lọ́jọ́ yẹn, mo sọ fún Ọlọ́run, mo ní Ọlọ́run àánú, Ọlọ́run ìjọ mímọ́, tó bá jẹ́ lótìtọ́ ló wà lóòótọ́, ojú ò gbọ́dọ̀ tì mí, èmi náà gbọ́dọ̀ jẹ́ nǹkan nínú kakọrin tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ló yàn mí lóòótọ́ àti lódodo.
Nídìí iṣẹ́ yìí.
Ṣùgbọ́n lẹ́ni mi ò yó.
Ṣùgbọ́n bí ò pa yín.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ máa sọ̀kan sí fún wa? Ẹ sọ̀kan sí fún wa nínú tẹ́tù tí bá pàdé. Nítorí ṣe rí ìdí tí èmi fi máa ń bèèrè pé à, iṣẹ́ tá ń ṣe o, kí ni àwọn àdojúkọ tá ti bá pàdé níbẹ̀? Ni pé àwọn tí wọ́n wà nílé tí wọ́n ń wò yín, pé àwọn kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tí àwọn náà fẹ́ dàbí tiyín báyìí. Àwọn náà pé wọ́n kọ̀ pé káwọn kan sùn, káwọn kan jí, káwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin ni. Wọ́n mọ̀ pé kò rí bẹ́ẹ̀ o.
Kò rí bẹ́ẹ̀ o.
Ẹ̀hẹn. Irú eléyìí tí ẹ ti sọ yìí, bóyá àwọn náà ti bá rú ẹ̀ pàdé, wọ́n pé okay, ah, Mr. Glory náà ti face irú eléyìí. Okay, ah, torí ẹ̀ la ṣe máa ń bèèrè pé kí lẹ ti bá pàdé, kí lẹ ti bá pàdé nídìí iṣẹ́ kan tàbí èkejì tí ẹ̀ ń ṣe.
Ẹ ṣé gan ma. Ẹ ìtú ti ṣe bẹ́ẹ̀ tí mo tún lè rántí. Ìyẹn blessing ló jẹ́ fún mi. Ìbùkún nìyẹn jẹ́ fún mi. Nígbà yẹn, that's kò tí ì jìnnà jù náà, kò tí ì ju bí 2 years lọ nísìn. So nígbà yẹn, ìkan náà àwọn boys mi, ah, n bá ní, "Ah, ọ̀gá, ah, wọ́n fẹ́ ṣèkórè ní ṣọ́ọ̀ṣì mi o. Ah, wọ́n fẹ́ ṣèkórè ní ṣọ́ọ̀ṣì mi. Ah, ẹ̀yin mo lè fẹ́ gbé wọlé ní ọdún yìí o. Ah, wọ́n fẹ́ gbé mi wọlé. Jẹ́ kó sanwó mi. Because mi ò lè máa lọ show nísìnyí pé kí n má kí tí mo mọ nǹkan tó wà nínú mi. Jẹ́ kó sanwó mi." Ah, ó ní, "Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà ṣe máa gbé mi lọ show jẹ́ pé ìgbà mi kò ní sí nǹkan kan gbà kan kan gbà." Mo ṣáà dárò, ọmọ yẹn ò fún mi ₦1. Mo bá ní kí n jẹ́ ká lọ. Nígbà tí mo débẹ̀, lolùṣọ́ ó ṣàfihàn olùṣọ́ àkírà, ah, olùṣọ́ ní, "Ah, Mr. Glory, you are welcome." Nígbà kan kan.
Wọ́n tún kí yín dáadáa.
Wọ́n ṣáà kí mi dáadáa.
God bless you.
Nígbà tí wọ́n fẹ́ pè mí pé kí wọ́n play, alága ni mo kọ lọ́jọ́ táwọn wí. Mo ṣe bọ́ sí orí stage nìyẹn. Má bẹ̀rẹ̀ sí ní ká alága lọ. Ó ní ọmọ gẹ́ẹ̀kan, ọmọ yẹn ọmọ kékeré ni. Torí nǹkan tí mo kàn fẹ́ sọ ńbẹ̀ ni pé, tí mo fẹ́ ká fi kọ́gbọ́n ńbẹ̀ ni pé, especially àwọn olórin, ká má máa ká má máa fojú di pé ah, pé ibi tí ò ń lọ yẹn, ah, báwo ni ibi iṣẹ́ èló náà gbé fún ẹ gbà kan.
Ẹ sọ̀rọ̀ sókè. Kò sówó níbi eléyìí.
Normally owó yẹn náà ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni.
But àwọn nǹkan kan wà tẹ́ pé láti àwọn nǹkan tó bá súnmọ́ yàn látara Bẹ́ẹ̀ ni.
Ká máa wà nípa tẹ̀mí.
So ọmọbìnrin yẹn bó ṣe jáde nìyẹn, bó ṣe jáde nìyẹn. Nígbà tí mo ń kalága lọ́wọ́, bó ṣe gbé owó ìjáde ní, wọ́n bẹ̀rẹ̀ sí ní ná mi ní dọ́là, $100 lọ́wọ́ yẹn náà jọ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Jẹ́ pé mi wá wò pé ah, níbi tí mo wà, kí ló ń ṣẹlẹ̀? Tòlẹ́ yẹn pé ọmọ tó gbé mi lọ, ọmọ yẹn kan sọ fún mi pé láti ìgbà tóun ti wà lórí ìjọ yẹn, òun ò express irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí.
Tí ìrírú ẹ̀ rí. Èwo ni alága?
Jẹ́ pé ìgbà tí Ìgbà tí màá kúrò níbẹ̀ mi tí wọn ò fi nǹkan kan pè, at least mo ṣì ń wo pocket money gan pé owó Owó, ah, èmi náà máa gara kẹ.
Àpò ti kún. Ó gara o.
Ojú ọjọ́ kan tẹ́ pé inú mi dùn gan gidi, tẹ́ pé ìgbà tí mo délé gan Ìgbà tí mo délé gan, in fact, turkey tí mo rà, mí jẹ́ kán gé.
Ìgárá turkey. Pé odidi la máa jẹ.
Mo ní, Ẹ jẹ́ kí n fẹ̀ báyìí kébì náà àwọn òkè àánú ó dà pé ògo yìí ti ń sọ̀rọ̀ sí, ó ti ń sọ̀rọ̀, ó ti ń sọ̀rọ̀, so Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ògo ti ń fọhùn. A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Yes, ma, Yes, ma.
Ẹ jẹ́ ń ṣe báyìí. A sì máa gbóhùn yín kẹ́ ẹ tó lọ, ṣùgbọ́n kẹ́ ẹ máa ní lọ́kàn bóyá orin yẹn lẹ máa fi dágbére fún wa tán pátápátá lórí ètò. Ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ẹ ń ṣiṣẹ́ lórí àwọn nǹkan kan lọ́wọ́. Kí ni àwọn nǹkan tí à ń retí láti ọ̀dọ̀ yín?
Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ẹ ṣé gan ma. Tẹ́ bá wò ó sí, bí mo ṣe kà á, ẹ rí pé record mi sìn, ó ti ń lọ bí mẹ́rin.
Ó ti pé mẹ́rin.
Ó ti pé mẹ́rin. So mo wá ń wò pé at least ó ti ń pẹ́ because eléyìí sìn 2016.
16.
Ọdún mo ṣe àwọn live lẹ́yìn ìgbà yẹn tó ń jó, but a lè fi live record. So mo wá wò pé at least ó yẹ kí n tún pọ̀ mí sílẹ̀ káwọn èèyàn wò pé àbọ̀bọ̀ yìí ṣì wà ń bẹ̀ o. Ẹ ti understand? Àwọn tó ń gbádùn mi, tó ń jó mi, tó ń jójó mi, kán lè máa túbọ̀ máa ṣe kíni, kán lè túbọ̀ máa nífẹ̀ẹ́ mi sí dáadáa. Mo wá ń po iṣẹ́ yẹn pọ̀, mo ń pò pọ̀ díẹ̀díẹ̀, mo ń pò pọ̀ díẹ̀díẹ̀. Mo kọ́kọ́ fi wọlé lẹ́ẹ̀kan yẹn tí mo sọ pé Ọlọ́run ló lọ́pẹ́ o, òun máa ló níyìn o. Ọlọ́run ló lọ́pẹ́ o, òun máa ló níyìn. Ṣẹ̀rógo pẹ̀lú hallelujah tọlọ́run máa ní.
Tọ́lọ́run ni.
Ta ló yẹ ká gbé fún? Ta ló wá yẹ ká gbé fún tí ó bá ṣọlọ́run nìkan? Gbogbo ògo láyé kó padà sọ́dọ̀ ẹ̀.
Níbo ni
Níbẹ̀ náà mo ti sọ, mo fún àtọmọdé ilẹ̀ náà, mo sọ pé èmi ti rògo bàbá jọ.
Ó yá.
Èmi ti ń ranú bàbá ìjọ.
Bàbá ìjọ.
Gbogbo ayé mi ti ń sọ̀rọ̀, ó ti ń fọ́káyé. Bàbá ó ṣe gan, ọ̀rọ̀ mi ti já sọ pé.
Ìyá, èmi ti rògo bàbá ìjọ.
Ẹ máa ó ta, ó ta, Ó ta, ó ta, Ó ta, ó
Ó ta, ó ta. Ẹ gbọ́dọ̀ fa o, tẹ bá fa pẹ́rẹ́, copyright.
Kan Irọ́ o, ah, irọ́, kì í ṣe ní Nàìjíríà yìí, wọ́n tó bẹ́ẹ̀.
A máa sue yín. Ọ̀ tó bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀.
Kọ́ try ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Yes, ma.
Ẹ kí mo fẹ́ sáré bèrè lè nítorí àsìkò mi ó ti ó bẹ́ ni, ó bẹ́ òkè ni. Iṣẹ́ orin lọ́dọ̀ tìyín ní ìlú ta wà yìí, ṣé ẹ̀yin wò pé bọ́n ṣe ń ṣe bóyá ní òkè òkun ó yàtọ̀ sí bá ṣe ń ṣe nílé ta wà yìí?
A dá fún yín, ìyá mi, béèrè tẹ́ béèrè yẹn. Ó yàtọ̀ síra wọn, ẹ lè fi wéra wọn náà.
Ìṣe Ìṣẹ́jú kan.
Ẹ lè fi kún oorun. Lísìn mi pé ẹ lè fi kún oorun ni wípé nílùú òyìnbó ń sìn, tó bá rọ ọmọ kékeré tẹ bí ọmọ tó ń bí sìn, for example, òun náà ọmọ mi kan, mo fọ́ àtọmọ, mo forúkọ bò láṣìírí tó fún sax. Ṣe understand? Tó bá jẹ́ pé ìlú òyìnbó lọmọ yẹn wà, ṣe mọ̀ pé ọmọ yẹn level yẹn á ti ẹ mọ̀ position tó máa wà gan. Ẹ ti understand nǹkan tí mò ń sọ? Wọ́n máa ti gbé lárugẹ pé ògo ló wà nínú ọmọ yìí báyìí.
Bẹ́ẹ̀ni, wọ́n gbárùkù tì. Ọmọ yìí.
Gbogbo àwọn kámẹ́rà tá fi ń wo, gbogbo àwọn kámẹ́rà tá fi ń wora wa ń sìn, tá fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́ sìn, tẹ bá máa béèrè lọ́wọ́ àwọn òyìnbó sì pọ́, ọmọ ọdún mélòó ló ṣe?
Ọmọ kékeré.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Wọ́n lè lọ́mọ ọdún 7.
Wọ́n lè lọ́mọ ọdún 7, wọ́n lè lọ́mọ 13 years, wọ́n lè mọ ọmọ 14 years ló ṣe. But ní Nàìjíríà sìn, tán bá rí i pé ah, ọmọ yìí ó máa ti mú kan, ó ti fi kún kan, ah, ògùn ọmọ ibi tó fẹ́ gbà Ìyẹn ìwọ nínú agboolé yìí, níbi tí èmi ti bí mẹ́jọ tí mi ti rí nǹkan kan, ah, ìwọ ó yá.
Já jábọ́ lẹ̀ o.
Nítorí ẹ̀rọ ṣe sọ wípé nínú ogun lògo wà. A gbọ́dọ̀ gbàdúrà dáadáa. Kì í ṣe nínú Áfíríkà yìí o. Tó bá fẹ́ rógo èlò Nàìjíríà àbí nínú Áfíríkà, gbàdúrà o. Tó bá gbàdúrà, ah, àwọn ọ̀gá mi gan máa ń sọ, àwọn ọ̀gá mi, àwọn mentor mi, wọ́n máa ń sọ, wọ́n á ní tó bá gbàdúrà, ológo Mr Glory, gbàdúrà o, kó lè rógo èlò láyé, kálàánú ẹ lè wá eré, kógo ẹ lè sọ̀rọ̀ ju tẹ́lẹ̀ lọ, because àwọn ìlú mi wà ní pé wọ́n tó yàn gan, wọ́n dẹ̀ ń lò.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nípa ti Nàìjíríà àti outside country lórí music, màámi, ẹ gbàgbé ẹ, ó jura wọn lọ o, ó jura wọn lọ dáadáa.
Ká gbàdúrà dáadáa, ó jura wọn lọ.
Àwọn wà òkè jura wọn lọ.
Ṣáwa lè bá.
Ah, a lè lè bá o. A lè lè bá. Reason tá a fi lè lè bá ni pé irú àwọn ìjọba wa ń sìn, tó bá tí mi lè sọ bóyá torí ẹ ẹ mi ń ṣe wòlíì, mi lè sàsọtẹ́lẹ̀ nísìn, torí tí n bá sọ, ó máa dàbí àsọtẹ́lẹ̀ ni. But in case bóyá lọ́jọ́ iwájú tí Nàìjíríà bá ṣe kíni, tó bá ṣẹ́tù, tó dáa, tó wà bó ṣe yẹ kó wà, Ah, Bóyá lè bá.
Yóò dáa. Nàìjíríà yìí sì máa dùn, ó dá mi lójú.
Adùn, adùn, adùn.
Á dùn dandan ni, ó di dandan.
Ah, ó gbọ́dọ̀ dùn.
Àlejò mi, ó ga, àsìkò mi ó ti sáré. Ẹ jẹ́ ṣe báyìí, èyí kúkú ti gbà wá náà ní àmọ̀ràn pé ká tẹpá mọ́ àdúrà dáadáa, nítorí pé kò sí ogun tó le tí kì í rọ̀. Ẹ bá mi dá sọ gbogbo ibi tí àwọn ará ilé tó ti lè bá yín pàdé, bóyá àwọn tó ń wò yín tí wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Lórí Facebook, Instagram.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Fún ẹ̀yin tèmi tẹ́ ń wò mí nílé, èmi Mr Glory, ògo tuntun nínú ìṣẹ̀lẹ̀, ògo tó ń ta lọ́wọ́, ògo tó ń jó lọ́wọ́.
Ògo tó ta. Ògo tó ń jó.
Ọlọ́run o, ẹ má yẹ kí n máa dánnu lásán. Ẹ̀yin náà ti rí bó ṣe ń lọ. Ẹ ṣáà Pópóọlá Emmanuel lórí Facebook, lórí Instagram, Pópóọlá Emmanuel, ní WhatsApp mi, Mr Glory. So nǹkan tẹ̀lé search mi, ẹ máa rí mi, everything ẹ máa ẹ bá fẹ́ rí wa àbẹ fẹ́ bá wa sọ̀rọ̀.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ máa ronú sí orin tẹ́ máa kọ kalẹ̀, tẹ́ máa fi dágbére fún wa lórí ètò lẹ́ni, torí àsìkò wa ti sáré. Gbogbo ẹ̀yin tèmi ńlẹ̀ tá a jọ ṣètò tèmi, ẹ ṣé gan ni, nítorí pé láìsí ẹ̀yin kò sí àwa, bí mo ti máa ń sọ. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀ Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan. Tí bá fẹ́ bá èmi náà sọ̀rọ̀, gbogbo àwọn ibi tẹ́ máa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lè ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ kí n bá yín ṣe, kájé kó gbogbo àyín ṣán, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín, gbogbo ẹ̀ náà ni màá dáhùn. Mo ní tẹ́ bá tí wá kí n tó di pé mo máa sọ pé ó dàárọ̀ dìgbà kan náà, Mr Glory, ó yá, ẹ jùlẹ̀ ní àbọ̀ ìṣẹ́jú ká gbé.
Ẹ bá ń dúpẹ́, mo ráàánú gbà o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jerímóyámọ̀ o. Níbi t'Olúwa tẹ̀dó sí o. Ògo ayé mi dìde lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó dìde. Tèmi gan dìde.
Ẹ bá ń dúpẹ́, mo ráàánú gbà o nínú ìṣẹ̀lẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jerímóyámọ̀ gbẹ́ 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 níbi t'Olúwa tẹ̀dó gbẹ́gbẹ́rẹ́gbẹ́dìgbẹ́ ògo ayé mi.
Ẹ ó hẹ́ra lé, ó dìgbà kan náà, ẹ bá ń jọ̀wọ́ pé bàbá.
Ó dàbọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o, àní wàrà wa tì lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.